But kíní yìí, this ṣẹ̀kẹ̀rẹ̀ yìí, ǹjẹ́ ó tiẹ̀ ní, ṣó ní nǹkan ẹ̀mí mímọ́, ṣó ní spiritual inclination nú?
Ó ní lọ́pọ̀lọpọ̀ because ajé.
Ajé ni. Ẹgbẹ́ dání, ẹgbẹ́ dání, káwọn èèyàn rí ilé ẹgbẹ́ dání, ẹ̀yìn náà ẹgbẹ́ tí náà dání. Ajé ni.
Ajé ni. Torí wọ́n máa ń sọ pé ṣẹ̀kẹ̀rẹ̀ ò kí ń ròde ìbànújẹ́. Kò síbi tí a bá gbé wọ̀ tí ajé ti wà ní wá bá wa. So ajé ni fún mi.
Ṣẹ̀kẹ̀rẹ̀ ọlà. Ẹ̀yin kọ́? Ok, orúkọ group yín nìyẹn. Ok, eléyìí tẹ́ ń ṣe yìí, ṣé èèyàn máa ń kọ́ ni? Bó lẹ ṣe bẹ̀rẹ̀ kíní gan?
Mo bẹ̀rẹ̀ ní pé mi kì í ṣe Christian, Nafisat Tijani ni orúkọ mi. Ojú kó mi nígbà yẹn, ojúlé kó mi, èmi ti máa gbé. Mo ṣáà dúpẹ́ pé mo mọ̀ pé àwọn White Garment Church máa ń gba èèyàn sí church. Mo wá wò pé kí n máa tibẹ̀ lọ sí White Garment Church, bóyá from there màá máa rí ibi tí màá sùn. Mo bẹ̀rẹ̀ White Garment Church ní Mushin nídìí òru. Wọ́n pe church yẹn ní Àpáta kíní kan ní ọ̀dọ̀ Alàgbà Rama. Ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ church. Church yẹn dàbí ṣọ́ọ̀bù báyìí, so ibẹ̀ ni mo ń gbé nígbà yẹn. So ìgbà tó ṣàyà, a máa lọ program, mo máa ń tẹ̀lé wọn lọ, àwọn alàgbà yẹn, mo máa tẹ̀lé wọn lọ. So from there, mo rí àwọn tó ń lu ṣẹ̀kẹ̀rẹ̀. Wọ́n pẹ́ another kíní tún lélẹ̀ yìí. Mo ṣáà gbé ṣẹ̀kẹ̀rẹ̀, mo máa ń ṣeré ní church. From there ṣá, Ọlọ́run gba gbogbo ògo torí story yẹn gùn. But pé torí pé mo lu ṣẹ̀kẹ̀rẹ̀ lénìí, torí mi ò rí ibi tí máa gbé, mi ò rí ibi tí máa sọ ẹrù mi kà, mo dẹ̀ mọ̀ pọ́dọ̀ Ọlọ́run ni èèyàn lè sọ ẹrù ẹ̀ kà. Àti mo bẹ̀rẹ̀ church yẹn, mo máa ń tẹ̀lé wọn lọ sí program, máa ń lọ bí tó bá fẹ́ lọ àjọ̀dún, máa kàn tẹ̀lé wọn lọ. So from there, mo rí àwọn tó ń lu ṣẹ̀kẹ̀rẹ̀. Ìgbà yẹn wọn ò fi ṣe ní ọkọ̀ máa ń lù bí eré ni, èmi náà dẹ̀ gbé, mo ṣàbẹ̀rẹ̀ sí ní lù. From there, church tí mo wá base sí yẹn, ibẹ̀ ló wá sọ fún mi pé báyìí lọ ṣe ń ṣe. Wọ́n ṣáà kọ́ mi títí títí, mo máa ń try best ní gbogbo ìgbà yẹn. So ìgbà tó ṣàyà tí mò ń ṣe, but ó níṣẹ́ kan tí mo ṣe, iṣẹ́ oṣù, mo ṣe iṣẹ́ yẹn for good 8 years, mo ò mú nǹkan kan bẹ́ẹ̀. So ṣẹ̀kẹ̀rẹ̀ yìí, wọ́n dẹ̀ fowó pè wá then, wọ́n fowó pè wá, a máa gbé ṣẹ̀kẹ̀rẹ̀, a máa lọ sí church. So ìgbà tó wá yá tí mo wá rí pé mo máa ń rówó nínú kíní, mi tí ní ọmọ, mi tí ní group, èmi nìkan ni nígbà yẹn. Ìgbà tí mo ṣáà ń lù, ni èèyàn kan wá sọ fún mi pé iṣẹ́ tó ń ṣe yìí kò ń ṣiṣẹ́, fi iṣẹ́ tó ń ṣe yìí sílẹ̀, lọ máa lu ṣẹ̀kẹ̀rẹ̀, wípé ṣẹ̀kẹ̀rẹ̀ yìí máa gbé ẹ. I was like, kí n máa lu ṣẹ̀kẹ̀rẹ̀, ṣẹ̀kẹ̀rẹ̀ tẹ́ kọ́kàn máa wo wa alágbe.
Ìlú jàre, máa ẹni rárá sẹ̀, máa ẹ ṣáà enlighten mi wípé ó yá, ṣe business card, tó bá pè ẹ́ ní 5,000, wàá ṣọ 10,000, tó bá pè ẹ́ mọ̀, mo ṣáà ń ṣe títí títí títí. Ìgbà tí mo wá serious pẹ̀lú ẹ̀ pé tí ju 3 years lọ báyìí.
Professionally?
Yes.
Okay o.
Tó jẹ́ pé mo serious, wọ́n pè mí normal normal pé yes, owó èló lẹ fẹ́ gbà.
So this band, this group yìí, ẹ̀yin ni olórí, àbí?
Bẹ́ẹ̀ ni lólórí.
Báwo ẹni yá wọlé, bó ni ẹni náà yá wọlé?
Ẹ̀gbọ́n eléyìí ló mú eléyìí wá fún mi.
Ẹ̀gbọ́n ẹni yìí?
Bẹ́ẹ̀ni.
Ẹ má lo eléyìí, ẹ̀gbọ́n ẹni yìí.
Ẹ̀gbọ́n ẹni yìí, ẹ̀gbọ́n.
Àbí ẹ̀gbọ́n àǹtí? Kí lórúkọ àǹtí?
Ẹ̀rí Olúwa.
Ẹ̀rí Olúwa, ẹ̀gbọ́n Ẹ̀rí Olúwa.
Ẹ̀rí Olúwa ló mú wá fún mi pé òun wish kó join band mi.
Kẹ́ẹ̀kọ́.
Pọ̀.
Kẹ́ẹ̀kọ́ àbọ̀ náà ti mọ̀ ọkọ́.
Òun náà ti mọ̀, tó bá ní kí n kọ́yàn, tó bá ti mọ̀ ni máa Bẹ́ẹ̀ni.
gbà wọ́n súnmọ́ra. Ok.
So ìgbà tẹ́gbọ́n ẹni kí n mú mo ṣe interview fún mi, báwo ni mo rí pé àwọn ọ̀ṣẹ̀ṣẹ̀ kọ̀ ni Sexy Diva ni mo máa ń pè wọ́n, ṣẹ̀ṣẹ̀ kọ́ ṣẹ̀ṣẹ̀ tún wọn àwọn tó kù.
So ẹ pọ̀ jù báyìí lọ, torí wọ́n ti máa kọ́ rí bí èyí méjì tí mo rí náà nì ìgbà yẹn màmá jáde.
Mẹ́ta.
Ok, mẹ́ta níjọ́ yẹn náà, àbí? Ok, yà wọ́n sí. Ok, iṣẹ́ yìí professional ẹni kò tí ju ọdún 3 tẹ mú ní ọ̀kúndùn. Bó ló ti gbé yín lọ, bó ló ti gbé yín dé tẹ́tí lọ lu ṣẹ̀kẹ̀rẹ̀?
Ẹ kò síbi tá a ti lọ, títí kan Àbújá, títí kan Benin, bọ̀ lẹ́yìn ẹ Nàìjíríà ni mo ṣe sọ tí mo dẹ̀ gbàdúrà kó gbé mi jù báyìí.
Ó gbé yín jù báyìí lọ, yóò sì gbé yín báyìí bọ̀. Kíní yìí, this ṣẹ̀kẹ̀rẹ̀ yìí, ǹjẹ́ ó tiẹ̀ ní ṣó ní nǹkan ẹ̀mí mímọ́, ṣó ní spiritual inclination nú?
Ó ní lọ́pọ̀lọpọ̀ because ajé.
Ajé ni. Ẹgbẹ́ dání, ẹgbẹ́ dání, káwọn rí ilé ẹgbẹ́ dání, ẹ̀yìn náà ẹgbẹ́ tí náà dání. Ajé ni.
Ajé ni, torí wọ́n máa ń sọ pé ṣẹ̀kẹ̀rẹ̀ òkè ròde ìbànújẹ́, kò síbi tá a bá gbé wọ̀ tí ajé ti wà ní wà bá wọn. So ajé ni fún mi. Ọlá mi dẹ̀ ni tí mo dẹ̀ fi ṣeré láyé.
Bọ̀ kì í ṣe pé bí àwọn jíṣẹ́ fún yín pé spiritually pé máa lọ lu ṣẹ̀kẹ̀rẹ̀, tó bá lu ṣẹ̀kẹ̀rẹ̀ Àti ríjẹ àti mú.
Jíṣẹ́ fún mi. Bí eré bí eré náà, because mi believe pé ó máa dògún fún mi. Mi believe, àmì believe. Last year tí mo wá sí nínú ètí ìgbàlè, mo yálé gbé mi. Bọ́ iṣẹ́ ṣẹ̀kẹ̀rẹ̀ yìí náà ni mo jẹ́ ẹni tó ń gba ilé. Tí mo dẹ̀ mọ̀ pé ó tún sì máa mú mi jù báyìí lọ lágbára wọn. Ṣẹ̀kẹ̀rẹ̀ jẹ́ kí n là, òun náà ló ṣe ń jẹ́ adé láti ṣẹ̀kẹ̀rẹ̀ ọ̀la.
Ṣẹ̀kẹ̀rẹ̀ ọ̀la. So àwọn parents yín Muslim ni wọ́n, bàtà padà rí ọmọ ẹni ṣe.
Ìyá tó bí mi lọ́mọ, gbogbo wọn mọ kò ṣe. Torí àti ilẹ̀ ni mo ti yálà mi. Wọn ò mọ nǹkan tí mo ṣe tó nígbà tí ìyá tó rí mi rí mi. Torí àwọn náà òbí lọ wá, so church táwọn wá lọ.
Ok, àwọn náà ti di Christian.
Ní tipẹ́tipẹ́ láwọn ti lọ. Church táwọn ti lọ ló ti jẹ́ mi, ló ti sọ fún mummy mi pé ògo máa lọ́mọ tó bí, pé ọmọ tó ń fowó pè táwọn ń rí. Wọ́n kàn mummy mi ò understand because mi tiẹ̀ mi ojú ẹ̀yìn mọ̀, mo sọ́ra mi. Ọ̀nà tí mummy mi wá padà rí mi, níjà bọ́ lójú wọn pé ògo làwọn sọ. Ọdún náà lọ rí mi pé iṣẹ́ tí mo ṣe lè táwọn náà dẹ̀ padà wá bá mi fi àdúrà sí.
Tí wọ́n wáyé ní gbogbo ìpèníjà yìí tí wọ́n wáyé ní.
Long story láti ilẹ̀ ẹ wo ọ̀rọ̀ yẹn, long story ni family.
Ẹ jẹ́ ká bá yín sọ̀rọ̀. Kí ni ó sún yín lè di ṣẹ̀kẹ̀rẹ̀ tí orúkọ yín? Ẹ sọ sókè lára. Ẹ rí fún mi. So ṣé àti lórí kẹ́ mọ́ ṣe ni àbí ó kọ̀ wẹ̀yìn náà lè fi join?
Nǹkan tó fún mi dé ṣẹ̀kẹ̀rẹ̀ ni pé mo kọ́ṣẹ́ fashion designer. Mo lè ti kọ́ṣẹ́ yẹn láti 2017.
Ṣọ́ọ̀bù bọ̀ gbogbo iṣẹ́ tí mò ń ṣe pátápátá, kò sí nǹkan tí mo fi kó jọ. Ìgbà tí mo wá lọ sí, mo lọ play náà ní Ìbàdàn, ẹni ẹ wá jíṣẹ́ fún mi, ó jẹ́ wòlíì. Ó ní pé iṣẹ́ ṣẹ̀kẹ̀rẹ̀ tí mò ń lù yìí, kí n tiraka, kí n jẹ́ kó ṣe kókó ní.
Ẹ mú lọ́kùnkúndùn.
Bọ́ láyé pé Ìbàdàn yẹn ta wà, wọn ò kí n appreciate ẹ̀bùn tí oníkálukú bá ní. So ìgbà tí ẹ̀gbọ́n mi wá wá sí Èkó, èmi ti mú message yẹn, mo ti mú dání pé iṣẹ́ yìí o, wọ́n ti ní kí n lọ́kùnrin, ó dẹ̀ ní pé màá ti bẹ̀ là. So ẹ̀gbọ́n mi wá wá sí Èkó, wọ́n wá rí àti wípé wọ́n lu ṣẹ̀kẹ̀rẹ̀. Wọ́n wá ní àwọn dẹ̀ ní àbúrò kan tó jẹ́ pé òun náà lu ṣẹ̀kẹ̀rẹ̀ o. Wọ́n wá ní pé o, pé kò sí wàhálà, pé kí n wá dé. Ìgbà tí ẹ̀gbọ́n mi wá délé, wọ́n wá ṣàlàyé fún mi, wọ́n wá ní pé kò sí wàhálà, pé mo ti gbọ́. That was the day mo fi wá sí ọ̀dọ̀ wọn tí mo fi wá join band.
So báwo lẹ máa ń gbé di ara yín? Ẹ bá fẹ́ change ẹ̀, ẹ bá fẹ́, báwo lẹ máa ń ṣe?
Ọlọ́run máa ń
Ẹ kí ẹ sọ ọ̀rọ̀ yìí dàbọ̀ ọ̀rọ̀ wòlíì. Ẹni tọ́lọ́run bá pè kò lè jàǹpátá. Ẹni tọ́lọ́run ò bá pè, òun ló máa tì í. Àwọn èèyàn náà máa ń béèrè lọ́wọ́ mi pé ṣá máa ń ṣe rehearsal. Ní tilẹ̀ ń tọ́lọ́ mi ráyè rehearsal torí láti on the 1st láti bẹ̀rẹ̀ iṣẹ́.
First of December yìí.
December láti máa ti raṣẹ́ because wọ́n máa ti ń book mi sí ilẹ̀, ṣe ti understand? So ah, mi kì í pè wọ́n pé yá ẹja ṣe rehearsal, ṣe ti yẹ? But most fídíò mi pọ̀ dáadáa ní TikTok. Most àwọn oníṣẹ̀kẹ̀rẹ̀ lé èmi ní role model. Pọ̀ lọ́pọ̀ by TikTok. So èmi ní role model wọn. So ìgbà tí mo wá kó gbogbo wọn jọ, nǹkan tí bá ṣàtìṣe ẹ̀yẹ máa ṣe. From there, I dey pick. So a kì í ṣe rehearsal lọ́wọ́ iṣẹ́ tó lọ́wọ́ fún mi tí mo
Ọlọ́run lẹ́ ń kún yín pẹ̀lú ẹ̀ ni. Bàbá yín sin bí èrò fi ń pè yín báyìí?
Ah, ní Èkó, bí ọ̀dọ̀ mọ́mì mi tí mo wá sí 50K. Which is Èkó ìlú tí mo wà. Bọ̀ pé bóyá any other Àbí àwọn nǹkan bẹ́ẹ̀, at time máa gba 150, 100.
Outside Lagos.
Tó bá dẹ̀ jẹ́ pé bóyá ẹni ẹ fi fún mi.
Tí àwọn ọkùnrin tó ti ní ètò.
Ẹ ọkùnrin pọ̀, wọ́n máa pọ̀ bọ̀ nǹkan tẹ́ ẹ̀dá tó bá mọ̀ nǹkan tó gbé dání kò ní lò ní gbogbo. Torí mo máa sọ fún àwọn ọmọọṣẹ́ mi wípé ìwọ̀nba iye kékeré tá a pa ń bíbí, tá a bá lọ sọ́dọ̀ ọkùnrin, wọn ò ní fún wa. Tó bá dẹ̀ tún máa fún wa, ṣekúṣe lọ́ máa ṣe wa. Ẹ jẹ́ àṣẹ wa ṣekúṣe fún wa jù.
Allah.
So
So ordinary person ò lè lu ṣẹ̀kẹ̀rẹ̀ ṣá?
Kò sẹ́ni tí ò lè lù. Ẹni tó bá ní passion fún á lù.
Kò jẹ́ ẹ̀mí ò lè gbéyàn mìíràn bí wọ́n because orin yìí náà ni.
Tó bá Mo ti lọ play ní studio kan rí, ó sì wà ní TikTok for now. Bí kí lu ẹ̀mí because mi ì mọ anything kérúbù, mi ò mọ̀ pa ẹ̀. Nǹkan tó kàn gbé mi Màdúrà gba, mi mọ anything, but tí bá ti bẹ̀rẹ̀ báyìí, mo àwọn èèyàn kan máa rò bóyá mo máa mọ̀ ọtí, mi dẹ̀ mú.
Wọnú èrè.
So mo rí pé Ọlọ́run ló fi rán mi, mo ò dẹ̀ gbọ́dọ̀ ṣìwà wù. Ṣó ti yé yín? Ìgbà tí mo lọ sí studio tí a máa ń play ní studio work náà, tí mo play, ìgbà tí máa rí fídíò, mo rí pa mi tiẹ̀ tún búra mi pé ṣàkóso máa ṣe bí ọ̀rẹ́. Ṣé gìrì ló gbé mi ní àbí kí ló lò? No, because kò ṣe mí rí. Èmi òun mi ń gbàgbọ́ náà àwọn nǹkan bẹ́ẹ̀ bọ̀. Ìgbà tó dẹ̀ ṣe ni mo ní tó tọ́ Ọlọ́run wà. Even though àwọn tó rí fídíò ẹ̀, wọ́n tún fún mi ní gift lórí pé mo tún lo ẹ̀bùn lórí ṣẹ̀kẹ̀rẹ̀ ní studio.
Ẹ̀mí?
Wọ́n ní a máa wà á ṣọ́ọ̀ṣì àní mi nílò ẹ̀mí, ó wá ṣe jẹ́ studio. Ah, ó ga ọ̀. So bí Ọlọ́run ṣe ń ṣiṣẹ́.
Ẹ̀yà gbọ́ láti nàntí orúkọ tí.
Orúkọ tèmi ni Ẹ̀rídàmí
So kí ló sẹ́yìn náà lè di àlù ṣẹ̀kẹ̀rẹ̀ fún Jésù?
Mo kàn ní passion fún ṣẹ̀kẹ̀rẹ̀ tó fashion designer ni.
Tailor lẹ́yìn náà?
Fashion designer tí mo rán native, mo dẹ̀ rán garment C&S àti Sẹ̀lẹ̀, any kind of garment ṣá. So for me, mo kàn ní passion, just like passion for it. Mo kàn ní passion for it.
Báyìí yá ń grab ẹ̀ sí, ó ti ń yé yín dáadáa bí ṣọwọ́ tí náà ti ń dánú ṣẹ̀kẹ̀rẹ̀, àbọ̀wọ̀ ọ̀gá ẹni ká ti béèrè?
Lórí ibi tí ẹ lè béèrè lọ́wọ́ ọ̀gá mi, but at least I'm trying my best.
Ẹ tẹ bá bóòlù ya ń pín owó torí ẹni kálukú wọn ti máa ń mọ̀ kọ́ tó wá jọ yín pé bẹ́ẹ̀ kọ́ wọn ń ṣẹ́, bóòlù ṣe máa ń ṣa owó síra wọn àbí wọ́n ń gbowó oṣù ni?
Irọ́. Ẹ ọ̀gá lọ̀gá màmá jẹ́.
Now.
Fine, wọ́n wá ṣiṣẹ́ ni, wọ́n gbọ́dọ̀ fún mi.
Kìí sì dìjà.
Ẹ Wọ́n understand.
Kìí dìjà.
At least eléyìí ó níṣẹ́ lọ, sexy diva ó níṣẹ́ lọ́wọ́. Òun náà ó tẹ̀ ẹ́ pé ṣẹ̀kẹ̀rẹ̀ lòún base mo ń tẹ́ everybody lọ.
Ok, àǹtí sì ń ṣe iṣẹ́ wọn lọ.
Ó ń ṣiṣẹ́ lọ.
Ok, passion ló kàn sún àwọn dé ilé.
Ó kàn like most àwọn group gbogbo wọn, ó kàn like ẹ̀ náà ìyàwó.
Gẹ́gẹ́ bí owó, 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 owó.
Ó kàn like.
So going forward in another 5 years, níbo ni kí lè ro yín, kí ni plan yín, bó lè fẹ́ bára yín in another 5 years pẹ̀lú ìdẹ́gbẹ́ dání, ẹgbẹ́ dání, ẹgbẹ́ ṣẹ̀kẹ̀ dání, ẹ̀yẹ kọ́ mọ ẹ ti lájẹ́ ni?
Mo gbàdúrà kí Ọlọ́run kó mú mi tẹ̀síwájú jù báyìí, kí má jókòó kérúbù, kí jókòó àgbáyé. Kí Ọlọ́run mú mi tẹ̀síwájú níbi tí ayé rò pé mi ò lè dé níbi ìṣẹ̀kẹ̀rẹ̀, kọ́lọ́run mú mi jù bẹ́ẹ̀ lọ. Because most wọn, wọ́n rò bóyá mo máa ń fara ṣe, pé bóyá mo fi ara gbaṣẹ́, bóyá ẹ mọ̀, bóyá ọkùnrin ló invite mi sí, bóyá ẹ mọ̀ wá ní òun fẹ́ tó sí mi àbí nǹkan bẹ́ẹ̀. Ìdẹ̀ máa jẹ́ kó yéèyàn wípé mi ì fara gbaṣẹ́ o, ibi tí bá jókòó sí lóúnjẹ mi tí wọ́n ń bá mi. So wọ́n máa ń pè mí nì tí mo dẹ̀ ń wò pé ṣé lórí ṣẹ̀kẹ̀rẹ̀ yìí, ṣé ta ni mo wá mọ̀ wípé ó máa di ọlà fún mi? Ẹ wo 12 years tí mo ti kọ́kọ́ fi ṣòṣì, tí mo fi tàpá, mi ò ní ṣe. But mo wá bẹ̀ẹ̀bẹ̀ fún Ọlọ́run kó tarí aláàánú tó máa mú mi jù báyìí lọ, tí ògo yìí tí ò fi ní wọlé fún mi, kó mú mi.
Ṣé inú ok.
Nínú ìpọ́njú náà ni mo ti lọ́kọ, àmọ́ mo ti fílẹ̀, mo ti lọ́kọ.
Ẹ bá lọ́kọ míì lẹ́yìn ó ní kẹ́ ẹ fi ṣẹ̀kẹ̀rẹ̀ lẹ̀, ẹ máa filẹ̀?
Ah, sir, ẹni tó bá máa fẹ́ mi máa fẹ́ mi pẹ̀lú iṣẹ́ mi, torí iṣẹ́ Ọlọ́run.
Afẹ́yín pẹ̀lú ṣẹ̀kẹ̀rẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ṣẹ̀kẹ̀rẹ̀.
Nítorí iṣẹ́ Ọlọ́run.
Ẹ̀ta wá wo ṣe yàtọ̀ sí kérúbù, ṣé ẹ mọ́ lu fún ṣọ́ nísẹ̀lẹ̀ náà?
A máa ń lọ sí airport táwọn èèyàn bá ń bọ̀ láti airport lọ́lẹ̀ láti àti abroad, a máa lọ.
Ó kàn máa ń engage pé kẹ́ wá lọ welcome wọn.
Bẹ́ẹ̀. Play fún wọn.
Ṣé tẹ́ bá lọ, irú orin olè máa kọ? Ṣé orin ìbílẹ̀ dàbí?
Orin yìí náà ni màá kọ, orin Ọlọ́run ni màá
Ok, àwọn yẹn náà church people náà ni wọ́n o.
Ó bá jẹ́ church, ó bá jẹ́ Anything sound ló máa gbọ́.
Wọ́n á pè mọ́sálásí ńkọ́?
Orin mi, orin àdúrà ni, kò ṣe lọ kí pé Jésù. Orin yẹn, orin àdúrà máa lọ.
Àjọpẹ́ ṣẹ̀kẹ̀rẹ̀ wá.
Bẹ́ẹ̀ ni.
Àwọn onímọ̀ tí mo bí àwọn.
A dẹ̀ tún máa ṣe birthday surprise náà. Kò síbi tí mo lè lọ except àwọn ilé.
Táwọn ẹ bá pè yín kọ́?
Táwọn ẹ bá pè tẹ́lẹ̀ lọ.
Bí 500,000.
Ẹ mọ̀ pé Ọlọ́run ni mo fi ń yìn, kì í ṣe pé Ọlọ́run ni mo fi ń yìn, òun dẹ̀ ló mú mi jù, ló mú mi dé báyìí.
Owó ni kẹ̀kẹ́ yìí rere.
Ẹ́?
Owó ni kẹ̀kẹ́ yìí rere.
Owó.
Owó ni kẹ̀kẹ́ yìí rere.
Ẹ, owó ni kọ̀kẹ́ yìí rere bọ̀ mí, mò ń lé owó, mo dẹ̀ ń lé ìjọba ọ̀run.
Pẹ̀lú ṣẹ̀kẹ̀rẹ̀ náà?
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, mò ń lé ìjọba ọ̀run. Torí ẹ̀ tí bá kọ́, ẹ mọ̀ pé nǹkan máa ṣẹlẹ̀ pé tí ara máa kọ́kọ́ fẹ́ lóyún at times, máa tún padà sí ara sí Ọlọ́run.
Ọmọ olúbo ní?
Bẹ́ẹ̀.
Ìgbà ọmọ olúṣàbí agbègbè àkàlà.
Àwọn ìpèníjà wo lè bá pàdé lẹ́nu iṣẹ́?
Bẹ́ẹ̀ ni ṣe wà.
Ìpèníjà.
Kí làwọn challenges ẹ máa ń face?
Ọlọ́run ní ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀ because Ọlọ́run ló mọ bó ṣe ṣe. Mo ṣẹ̀ṣẹ̀ gbádùn ni, mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ní last month, àbí? Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́, mo ṣì sick fún 3 months.
Oṣù 3.
Oṣù 3. But mi post, mi gbé sí online. Wọ́n jẹ́ kó àwọn ọmọ mi sọ fún wọn pé mo travel, mo sick kan tó jẹ́ pé more than 2 weeks.
Ṣé attack ní ká pè ní àbí malaria kan wáyé?
Attack jàre, because ẹ mọ̀ pé iṣẹ́ wa iṣẹ́ agbára ni. Ẹ dẹ̀ lè expect kí ẹ máa ṣe láti Monday to láti January di December kí ẹ máa sí. Ara máa bèrè.
So ẹ máa ń lọ káàkiri gan, ẹ máa ń wá engage gan.
Kò síbi tí.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ yín àti fóònù nọ́mbà yín.
Ẹ̀hẹ́n.
Fóònù nọ́mbà yín, àwọn tó bá fẹ́ engage yín.
0912141838335.
Ẹ pè lẹ́ẹ̀kan.
091218335.
Ẹ fi ṣẹ̀kẹ̀rẹ̀ dágbére fáwọn èkó tí a ti ń lọ lé wa, óyá óyá, ẹ já gbọ́. Ẹ lè jókòó sí yẹn, ẹ jókòó sí yẹn.
Ẹ bá lu kí ni ẹ máa ń rẹ́rìn-ín? Kí ló fà yẹn ẹ̀rín?
Ẹ́ẹ̀, lóòótọ́ ni, nítorí ìgbà tí mo ṣe Ìyá sì ń jẹ mí gbà yẹn tí mi tiẹ̀ tí mo lọ church sẹ́. Mò ń tẹ̀lé àwọn artist. Wọ́n pe máa yẹn ní Valentine, ó wà ní Mushin. Mushin lẹ́ni ẹwà tó máa lọ rehearsal wọn. Mo máa wá tẹ̀lé wọn lọ sí location because
Oní movie àbí oní tíátà ni wọ́n?
Oní tíátà. So a máa ń jó. Wọ́n dẹ̀ kọ́ wa ní pé tá a bá ti wà lórí stage, smile, a ní láti máa smile. Kò ṣe pé a fẹ́ lọ bá àwọn èèyàn kan, àwọn audience, a fẹ́ bá wọn jà. A ní láti máa
Wọ́n gbọ́dọ̀ rí dùnú yẹn nǹkan tó ń téèyàn ń ṣe.
Ṣe wa. So reason tí mo ṣe.
Ẹ ṣé.
Alóore TV, Alóore TV, nílé ní lóko ni ẹ máa wò ó. Ètò tó kọ́ni lọ́gbọ́n, ètò tó.